TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjùrẹ́bí, àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. Lágbára Ọlọ́run, a máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣẹ ọba mi aláwòrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Níbí la ó ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tàná oníjó tèní, tèní oníjó tàná, torí àwọn ìròyìn yẹn láti kó wá fún yín bíbà kétí má bàdí sí bí ìròyìn ṣe ń jẹyọ lójoojúmọ́ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Ẹ wò ó, ẹ jẹ́ kí n má dènà pẹ̀lú, kí n má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ojú ní mi ò mì kì í ṣe àìmọ̀ fún lóko àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Mo kí yín, mo ṣe yín pẹ̀lẹ́. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe lábala lábala ládìí ẹrú ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní kókó inú ìròyìn tá a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Tá a bá kúrò níbẹ̀, a lọ sí orí pápá BGI, ibi tá a ti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Báwo lẹ ṣe rí sí lánàá? Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àtúpàdánù ní ilé wa, báwo ló ṣe jẹ́? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ tá a bá dé orí pápá fún ti àárọ̀ òní. Bàbá kúrò lórí pápá, a ṣe bẹ́ẹ̀, a gbìyànjú láti lọ sínú àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. A máa túṣu désàlẹ̀ kòkò, a máa tójú bọ àwọn ìròyìn yẹn láti mú kò mú òkun gbogbo ẹ̀dọ̀fóró láti mú wá fún yín wípé ìròyìn báyìí ló jẹyọ nínú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Bàbá kúrò níbẹ̀, ta ni alálàyé wa láàárọ̀ yìí? Ta ni a jọ fẹ́ pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tí mo ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí? Ẹ̀yin wòye àbí ìpè ta ni ó sì wù yín, ẹ fẹ́ máa dá sí bí mo ṣe ń kà á, ẹ máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, kẹ́ máa fi ránṣẹ́ sápá abẹ́ yẹn. Ìròyìn tí ó bá jẹ́ pé ẹ̀yin fẹ́ dá sí, ká má dúró di pàtà máa parí, ẹ máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ká lè mọ̀ bó ṣe rí lójú ìwòye tiyín. Láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, Yorùbá bọ̀ wọ́n ní ta bá dédi iṣẹ́ a máa ń ṣe náà ni, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n fún yín ní àwọn kókó inú ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan kí n tó ṣe bẹ́ẹ̀, kí n tó lọ sí orí pápá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè akọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí ọ̀kan lára àwọn alákòóso fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ó sọ. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o, ní pé ó ti ṣe àwọn àtúnṣe tó lọ́rìn dáadáa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé lóòtítọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Alákòóso kan ló sọ, màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní. Ǹjẹ́ túmọ̀ wípé àjọ tí ń yáni lówó lágbàáyé IMF, wọ́n mà tuntun fi ọ̀rọ̀ àmọ̀ràn tuntun, wọ́n tuntun fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti àwọn àtúnṣe kan tó yẹ kó ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má gbàgbé o, àmọ̀ràn tí wọ́n ṣe lọ́jọ́ sí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìbò ló bá wa dé lásìkò yìí. Wọ́n tuntun gba ààrẹ lámọ̀ràn mìíràn o nípa ti nǹkan bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wò ó, a dúpẹ́ o, ẹni tí ń ṣe Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ó ti bu ọwọ́ lù ó kàṣàgbà ní pé owó òṣìṣẹ́ tó kéré jù, 70,000 minimum wages, ó ti bu ọwọ́ lù ó. Ó tún wá fi ọ̀rọ̀ kan gba nídìí. Irú ọ̀rọ̀ wo ni Nyesom Wike fi gba nídìí? Ẹ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nìyẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lórí ọ̀rọ̀ a máa jẹ́ ààrẹ, a kò ní jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, NURTW, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn èèyàn kan ti tako MC Olúọmọ o? Wọ́n ní MC Olúọmọ kì í ṣe ọmọ ẹgbẹ́ wa rárá o. Ibo ni ọ̀rọ̀ yìí tuntun jẹyọ? Gbogbo ẹ̀ lẹ́ máa láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ wò ó, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ EFCC tí wọ́n ń gbógun ti ìwà àjẹbánu, ó ti wá di wípé ìwà àjẹbánu náà ó ti ń ṣẹlẹ̀ nínú àjọ EFCC báyìí o. Wọ́n máa gbé ìgbésẹ̀ kan lórí àwọn òṣìṣẹ́ àjọ EFCC tí wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu. Kí ni Olúkáyọ̀dé, kí ló ṣe fún wọn gangan? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ̀ṣọ́ àwọn àjọ ẹ̀ṣọ́ ojú pópó, ìyẹn FRSC, wọ́n máa ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀tún báyìí o láti máa fi ọwọ́ òfin gbé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ní ìwé ayédèrú tí ó jẹ́ ti ọkọ̀ wọn tí wọ́n bá ní lọ́wọ́, àti àwọn tí wọ́n ń gbé plate number tí ò ní ìtumọ̀ káàkiri, tó jẹ́ pé wọ́n gba ìlànà tó yẹ kí wọ́n gbà láti gba plate number. FRSC wọ́n ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa gbógun tì wọ́n lásìkò yìí o. Olúbàdàn ti ìlú Ìbàdàn, bàbá sọ̀rọ̀ lánàá, wọ́n tún sọ̀rọ̀ lénìí o nípa ti nǹkan kan tó dàbí ìṣọ̀kan nípa ti ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Ta ni àwọn tí Olúbàdàn bá sọ̀rọ̀ lásìkò yìí? Ẹ mọ̀ wọ́n lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé tó jẹyọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa ní àárọ̀ òní. Ó bá tán, Ládi Adébútú, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti lọ gbé o. Àjọ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS, kí ló dé? Wọ́n mà ti gbé Ládi Adébútú. Kí ló ṣe fún wọn tí wọ́n fi fi ọwọ́ òfin gbé Ládi Adébútú? Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ kí n tún máa tẹ̀sọ́ wájú fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àrà mi rí o. Ṣe rí àwọn alága ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣẹ̀ dìbò yàn yìí, àrà ń bẹ lọ́wọ́ wọn. Èmi ò gbọ́ eléyìí o. Special assistant on pepper and garden egg, èmi ò rúru ipò léyìí rí o. Ṣùgbọ́n alága ìjọba ìbílẹ̀ kan ó mà tuntun gbé jáde wípé òun fẹ́ gbé olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ata àti ìgbá. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Kí ló dé bàbá Ọbásanjọ́? Ọ̀tún fún wọn jẹ, tòsì náà fún wọn jẹ, ó tún wá di gbàgbòs lórí bàbá Ọbásanjọ́. Ṣáwọn nìkan ni? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n tuntun sòkò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá, sí ààrẹ àná, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ kan tí bàbá sọ. Ó bá di pé ó pariwo báyìí o ni wọ́n fi ń fi ọ̀rọ̀ ránṣẹ́. Kí wọ́n ń ṣe iléeṣẹ́ ààrẹ nìkan, àwọn ọ̀dọ́ gan ní ilẹ̀ Yorùbá wọ́n ti sọ di mímọ̀ pé irọ́ bàbá, èyí tẹ́ sọ yìí, ẹ gbàgbé nǹkan kan ni. Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ ká rán yín létí. Ẹ̀bẹ́ ní bá ṣu, ó ṣeé ṣe kó gbàgbé, ṣùgbọ́n ẹni tí yóò kó ìgbẹ́ náà a kò lè gbàgbé láíláí. Àwò àwọn ọ̀dọ́ nílẹ̀ Yorùbá wọ́n ṣì ìwé ìrántí kan Olúṣẹ́gun Ọbásanjọ́. Kí ni nǹkan tí wọ́n sọ nípa bàbá yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Sodom and Gomorrah, èmi ò rí rí o. Inú ìwé ẹlẹ́sìn mímọ́ Bíbélì ni mo ti kà á gẹ́gẹ́ bí mo ṣe ń kà á níbẹ̀, ṣùgbọ́n ló dà wípé ó ti fẹ́ máa ṣẹlẹ̀ lójú ayé báyìí o. Ibo ló ti fẹ́ ṣẹlẹ̀ àti pé ó tẹ̀ tí ń ṣẹlẹ̀? Wọ́n ní iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Apá abìkan ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ní ìwà Sodom àti Gomorrah ó fẹ́ ṣẹlẹ̀ o. Ẹ láǹfààní láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, kí n tẹ̀sọ́ wájú. Eléyìí ò dáa, eléyìí.
Yóò dà nígbà tí wọ́n bá pa gbogbo àwọn àgbẹ̀ tán, kí ni ó kù táwọn aráàlú fẹ́ máa jẹ? Ta ló fẹ́ máa pèsè oúnjẹ fún wa? Ó mà tútù délẹ̀ báyìí o. Àwọn agbésùmọ̀mí, wọ́n ti pa àwọn àgbẹ̀ tán o. Níbo ló ti tún ṣẹlẹ̀? Ẹ láǹfààní láti gbẹ̀kúnrẹ́rẹ́ ròyìn yẹn láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, ẹ bá wa pín káríkárí kó lè débi tó yẹ kí ó dé o. Ẹ̀yin fẹ́ dá sí, ẹ ti lè máa dá sí báyìí. Ẹ fi sábẹ́ comment section yẹn káwa láǹfààní láti kà á. Ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sí orí pápá, kí n lọ gbọ́nra nù nípa ti ìròyìn eré ìdárayá tí mo fẹ́ mú wá sí etí ìgbọ́yín. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a dé dùn yìí la pè ní abala láti orí pápá BGI TV. Àlóhun méjì tá a máa ń ṣe lápá bí kò ṣe ká fún yín ní ìròyìn eré ìdárayá, sport ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Gẹ̀ẹ́sì. Ẹ ti mọ bá a ti máa ń ṣe é wípé ẹsẹ̀ kùkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tó jẹ́ ti ìròyìn eré ìdárayá tá a ti ṣetán láti máa mú wá sí etí ìgbọ́yín. Ọdún ní mi ò mì kí n ṣàìmọ̀ fọlọ́kọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi ti yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Òyà aláìdènà pẹ̀lẹ́, jẹ́ kí n fún yín ní àbájáde èsì ìfẹsẹ̀wọnsẹ̀ àná láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti Rwanda. Àná yẹn kò dùn mọ́ wa nínú rárá nílé wa. Wọ́n dẹ̀ tún ṣe bẹ́ẹ̀, wọ́n gbèrú wá, wọ́n fi òkò méjì wọ́n fi fọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọ́n fi fọ́ wọn lórí lánàá. Ẹni tí wọ́n ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Austin Eguavoen, ni ó ti ń kọminú pé àṣẹ irú bẹ́ẹ̀ ṣe gbá bọ́ọ̀lù lánàá yẹn, inú mi kò dùn sí, torí pé Rwanda tí wọ́n ti já kúrò níbi ìdíje yìí tí wọ́n lè tẹ̀síwájú mọ́ láti lọ kópa níbi ìdíje AFCON, kò yẹ kó jẹ́ àwọn ni wọ́n máa nà wá lọ́jọ́ ajé àná. Ajé òdúgbàjẹ́ o fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní àná òde yìí, níbi tí wọ́n ti jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda pẹ̀lú àmì ayò 2-1 ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo níbi ìdíje kòmẹ́sẹ̀yọ African Cup of Nations èyí tí ó ń lọ lọ́wọ́lọ́. Samuel Chukwueze òun ló kọ́kọ́ gbá góòlù àkọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, láì mọ̀ wípé a padà máa jẹ gbàbọ̀ ní ẹ̀yìn góòlù àkọ́kọ́ yẹn ni. Nígbà tí wọ́n yóò tẹ̀síwájú láàrin ìṣẹ́jú péréte báyìí ní àwọn aráabí yìí, ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ni wọ́n gbá góòlù méjì wọlé sínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eléyìí ni ó fi wá dùn ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Austin Eguavoen, pé ẹ wò ó, ó dùn wá jọjọ, wọ́n ṣẹ́ wa léegun ẹ̀yìn, ṣùgbọ́n adúpẹ́, ó bà ní kò tí bàjẹ́ àti pèrègèdè síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ èyí tí ó máa wáyé ní ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Morocco. Kódà ó sọ̀rọ̀ lórí Kelechi Iheanacho àti Victor Boniface. Ó ní wọ́n ti gbìyànjú lé wọn lórí tó ẹ̀rí bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù sí lánàá, ìgbàkúgbà ni wọ́n kò gbá, pàápàá jùlọ Victor Boniface tó yẹ kó ṣe àmúlò wípé kò tí ì gbá góòlù wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀ Nàìjíríà Super Eagles. Ó tún ráǹfààní ńláńlá lánàá, kò tún ṣe àmúlò rẹ̀ dáadáa. Ẹ wo Austin Eguavoen ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín níbi tọ́rọ̀ dé dúró báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé orílẹ̀-èdè 21, 21 countries, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti perégedé, ni wọ́n ti wẹ̀ yánkànkàn lọ síbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON 2025 o. Gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé ní ọjọ́ ajé àná, àwọn orílẹ̀-èdè bíi orílẹ̀-èdè olùgbàlejò Morocco, Burkina Faso, Cameroon, Algeria, DR Congo, Senegal, Egypt, Angola, Gabon, Uganda àti South Africa ni wọ́n ti tẹ̀síwájú níbi ìdíje kòmẹ́sẹ̀yọ lọ síbi AFCON ètò yóò máa wáyé ní ọdún 2025. Kí wọ́n ṣe àwọn nìkan, orílẹ̀-èdè Nàìjíríà, Benin Republic, Comoros, Sudan, Equatorial Guinea, Cote d'Ivoire, Zimbabwe, Mali, Zambia àti Tunisia, gbogbo wọn pátápátá.
Ni wọ́n ti perégedé síbi ìdíje náà. Ó wá kù ààyè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó wà nílẹ̀ báyìí tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n yóò máa jà fún. Àti mọ̀ bí yẹn ṣe máa jẹ́ báyìí, ṣùgbọ́n kí èní tó tẹnubọ ipò àbí ọ̀la, àmọ́ ipò tí nǹkan dé dúró. Ẹ dẹ̀ má gbàgbé pé ọdún tó ń bọ̀ nínú oṣù kejìlá wọ oṣù kínní ọdún 2026 ní ìdíje AFCON ni yóò máa wáyé lórílẹ̀-èdè Morocco. Orílẹ̀-èdè Cote d'Ivoire ni wọ́n gbà kẹ́yìn nígbà tí wọ́n lọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n lọ sí ọ̀dọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF jàre. Wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ti fi orúkọ àwọn márùn-ún léde o. Lára wọn láti rí Adémọ́lá Lookman, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa, ìyẹn Ronwen Williams, àti àwọn agbábọ́ọ̀lù míì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Àrí Hakimi, àrí agbábọ́ọ̀lù láti ní orílẹ̀-èdè Ivory Coast, ìyẹn Sime Adingra, ọmọ orílẹ̀-èdè Guinea náà, ìyẹn Shahu Gazi, ìyẹn náà wà lára àwọn tó fi jẹ́ márùn-ún tí wọn yóò máa figagbága láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé oṣù tó ń bọ̀ ni wọ́n ṣe ayẹyẹ yìí gẹ́gẹ́ bí wọ́n ti máa ń ṣe é. Lookman, ẹni tí àwọn èèyàn ti ń wòye wípé sẹ́ẹ̀ òun gangan ló yẹ kí ó gba àmì ẹ̀yẹ yìí lẹ́yìn gudugudu méje yàyà mẹ́fà tó ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Atalanta níbi ìdíje UEFA Europa League tó jẹ́ àṣekágbá tí wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Góòlù mẹ́ta ní Adémọ́lá Lookman ló láǹfààní láti gbá wọlé ńbẹ̀. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kódà aṣọ́lé wa Stanley Nwabali, òun náà wà lára àwọn èèyàn tí ó yẹ fún àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù. Tó yóò bá wa fi máa di oṣù tó ń bọ̀, á mọ ẹni tí àmì ẹ̀yẹ náà máa tọ́ sí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Má gbàgbé pọ́nmọ́ orílẹ̀-èdè Nàìjíríà náà ló gbà á gbẹ̀yìn, Victor Osimhen lórúkọ rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹnìkan ló ti wá sọ̀rọ̀ wípé ẹ wò, inú mi ò dùn, ó yẹ kórúkọ mi wà níbẹ̀. Ta ni ó ń sọ̀rọ̀? Victor Boniface. Òun fúnra lára ẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má jẹ́ kí n parọ́ fún yín, èmi gangan ó yẹ kí orúkọ mi wà lára àwọn márùn-ún tí wọn yóò fi orúkọ wọn léde gẹ́gẹ́ bí àwọn tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀, torí sáà tí mo lò kọjá yìí, mo gbádùn rẹ̀. Mímọ̀ pé èmi gangan mọ̀ pé mo gbádùn ara mi lórí pápá. Gẹ́gẹ́ bí Victor Boniface ti ṣe sọ di mímọ̀ pé ó dùn òun púpọ̀ bí orúkọ òun ò ṣe sí lára àwọn agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹ má gbàgbé wípé William Troost Ekong àti Adémọ́lá Lookman ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì tí wọ́n wà lára àwọn èèyàn tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Boniface ló ń fi àìdùnnú rẹ̀ hàn. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ìyẹn lawn tennis. Báwo ló ṣe ń ṣẹlẹ̀ ní apá abẹ̀yẹn? Rafael Nadal ló ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ má lọ rò ó, ìdíje tí mo wà ńbẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí kì í ṣe ìdíje àti máa dágbére fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré o. Mo wá síbí láti wá fi gagbága gẹ́gẹ́ bí mo ṣe ṣe ní ti àtijọ́. Èmi náà dẹ̀ rèé, mo wá ṣe ohun tí mo lè ṣe nípa ti ìtàn ìgbésí ayé bọ́ọ̀lù tí wọ́n gbá lórí kọnkéré, ìyẹn lawn tennis. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí ní pé ẹ wò ó, gbogbo yín lẹ ti ń sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, ó ṣeé ṣe kí n máa fi ìdíje yìí máa sọ fún àwọn èèyàn mi pé ó dìgbò ṣe o fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ṣùgbọ́n ẹ jẹ́ kí n yànnà náà kankan fún yín, kò lè rí bẹ́ẹ̀ láéláé o. Gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ń bí lónìí láti fi gagbága láti lè rí nǹkan mú lọlé Davis Cup tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́, òun ni ẹni tí Rafael Nadal ibẹ̀ ló ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, ṣeé ṣe kí n tún tẹ̀síwájú. Ẹni tí ẹnu tí wọ́n fi sọ pé Adégún, wọ́n tún fi sọ pé Adé Ògún mọ́, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ mi dá lórí apá àbẹ̀yẹn o. Rafael Nadal ló ti sọ di mímọ̀ o ní pé ìdíje tí mo wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ kì í ṣe fún dídágbére fún bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham. Kí ló ṣẹlẹ̀ ní apá abẹ̀yẹn? Ǹjẹ́ tẹ́ mọ̀ pé agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, Bentancur, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ní kó má fẹsẹ̀ kan bọ̀ fún Ìgbà mélòó? Ìgbà 7 ọ̀tọ̀ọ̀tọ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ 7 ni kò ní láǹfààní láti kópa níbẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, látàrí pé wọ́n ní ó ní ọwọ́ sí ọ̀rọ̀ èébú ẹlẹ́yàmẹ̀yà lórí pápá sí ẹni tí ń ṣe Son Heung-min níbi tí wọ́n ti ń gbá ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì pre-season. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, FA, ni wọ́n fi léde lọ́jọ́ Ajé àná ní pé àwọn ti ṣiṣẹ́ ìwádìí o, àwọn sì rí pé agbábọ́ọ̀lù yìí ó jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, wọ́n kọ́kọ́ fi owó 100,000 euro wọ́n kọ́kọ́ fi dá arákùnrin yìí lọ́lá gẹ́gẹ́ bí owó ìtanràn wípé kó lọ sọ wípé ó ti tàpá sí ọ̀kan lára òfin àti ìlànà ìdíje náà nípa ti ọ̀rọ̀ èébú èyí tí ó fi ẹnu ara rẹ̀ sọ síta. Lẹ́yìn náà ni wọ́n á sọ di mímọ̀ sí iwájú pé àwọn kò gbọ́dọ̀ rí o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 7 ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen àti akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Ruben Amorim, òun ló ti ń wòye wípé òun náà jẹ ìgbádùn Victor Osimhen, òun jẹ dòdò rẹ̀ ó pọ̀ jù, ìbá ṣe é ṣe kí òun ta agbábọ́ọ̀lù Joshua Zirkzee, òun ṣe bẹ́ẹ̀ kí òun ṣe kíni, kí òun tà á, kí òun fi wá ra Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ gbìyànjú láti tà yé ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ṣùgbọ́n látìgbà tó ti dé kò dàbí ẹdun, kò rọ bí òwe fún wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe lérò rẹ̀ sí. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 19, góòlù kan ló gbá wọlé. Àwọn eléyìí wọ́n fi pè ní ọjà òkùnkùn ni wọ́n fi ń wá gbogbo ọ̀nà láti ta Joshua Zirkzee yìí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Wọ́n ní o Victor Osimhen ni ó ṣeé ṣe kí àwọn rà wọlé tí ọ̀rọ̀ bá wọ̀ láàrin àwọn àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Amorim òun ló ń fi ojú ẹ̀gbẹ́ kan wo Victor Osimhen wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ̀yin ọmọ Chelsea, ìròyìn ayọ̀ òun ló wọlé tọ̀ yìí o ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ẹ fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City. Cole Palmer olótùtù òun àti àwọn agbábọ́ọ̀lù méjì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ láti ṣe kíni, láti wà lórí pápá ìgbáradì lọ́jọ́ Ajé àná láti lè ṣe bẹ́ẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Cole Palmer, Levi Colwill, Jadon Sancho, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ìròyìn ayọ̀ ti dé lórí wọn wípé sẹ́ẹ̀ ó ṣeé ṣe kí wọ́n kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọ́n yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí, lẹ́yìn tí wọ́n darí dé láti ibi ìsinmi tí wọ́n lọ fún orílẹ̀-èdè wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí mo ti láǹfààní láti mú wá sí etí ìgbọ́yín lábala láti orí pápá BGI TV. Ẹ wo, ìròyìn ò tán síbẹ̀ o, ìròyìn ṣì wà ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀ bí iyẹ̀pẹ̀. Ẹ wo ìròyìn eléyìí tí màá mú wá fún yín nígbà tá a bá dé níbi tí mo ti lọ dátọ́mì. Ìròyìn yìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, ó ní ṣe pẹ̀lú tí Ọbásanjọ́ part 1 alẹ́ gbọ́ lánàá o, ẹ tún wá gbọ́ part 2. Ẹ wo, ẹni bá gbé ike mọ́ṣáláṣí ní ẹnu kì í dá lára ẹni náà. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ sókè náà, bí n bá dé kí wọ́n á bẹ̀rẹ̀ sí ní túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn fún yín láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ó yá, ó kù ó kù nìbọn ró.
Etí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ìdajì ejò sẹ́ẹ̀ kì í bá wọn gbé nínú ihò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a roko tì sí. Ibi tá a dé dúró yìí ni wọ́n ń pè ní báwo níṣu wà á débi tó ṣe kí ni débi tó lápẹẹrẹ. Níbí ni mo ti máa fún yín láwọn ìròyìn yẹn tí mo ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú lórí ètò yìí. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjò, mo gbàgbé láti sọ fún yín nígbà tí mò ń fún yín kókó. Ó ní wọ́n ṣeé ṣe o kí àwọn ọmọ kéékèèké má rí aṣọ ṣe ọdún Kérésìmesì o, wọn ò lè rí aṣọ tuntun rà. Ó ṣeé ṣe kó jẹ́ òkìrìkà ni wọ́n máa lò lásìkò yìí. Kí ló dé? Kí ló fà á? Ẹ wá nǹkan fìdílé, màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà, òun gangan fúnra lára rẹ̀ ló ti gba ẹnu ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wálé Ẹdùn ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ó yẹ ká máa dúpẹ́, ká máa yọ̀, ká máa rábàbà gbóṣùbà káre fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni látàrí àwọn ìlànà kan èyí tí ó gbé sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà láti gbà wá lọ́wọ́ omijé ayérayé tó ṣeéṣe kí a wà nínú rẹ̀ dídí àkókò yìí. Ṣùgbọ́n ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ìgbésẹ̀ tó nítumọ̀ láti mú àtúnṣe bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wálé Ẹ̀dùn ló sọ ilé ìdí mímọ̀ lọ́jọ́ Ajé àná ní ìlú Bauchi, níbi tí ó ti ń ṣe aṣọ lójú ìgbìmọ̀ kan tí ó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n jogún bá àwọn gbèsè kan, àwọn nǹkan tí kò nítumọ̀ tó lè ṣeé ṣe kó ṣe ìpalára fún ìṣèjọba wọn ni wọ́n ṣe gbìyànjú láti tètè ṣe àwọn àtúnṣe kan bẹ̀rẹ̀ láti ìgbà tí wọ́n ti dé sórí ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ètò ọrọ̀ ajé yẹn kò tíì ṣe bẹ́ẹ̀, kò tíì dúró déédéé lásìkò yìí, ṣùgbọ́n òun dá òun lójú ní pé gbogbo ẹ̀ á ṣe kíni, á dúró déédéé. Gẹ́gẹ́ bí Wálé Ẹ̀dùn ti ṣe sọ di mímọ̀, ó ní ẹ wò ó, àǹfààní láti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ṣe fún wa á kì máa ń ṣe kéré mí. Ẹ mọ ọgbẹ́ tó yẹ kó dàbí ààrẹ tí kò ní jiná, òun ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n gbé ṣe fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní àǹfààní pọ̀ o. Tá a bá sọ̀rọ̀ nípa ti àkànṣe iṣẹ́ ojú ọ̀nà, ẹ rí i pé iṣẹ́ ń lọ lápá bẹ̀ yẹn, epo rọ̀bì, iṣẹ́ ń lọ lápá bẹ̀ lóríṣiríṣi. Wálé Ẹ̀dùn wá fi ìdùnnú rẹ̀ hàn lákòótán fún gómìnà Bala Muhammed nígbà tó gba àlejò rẹ̀ láti wá sọ̀rọ̀ níbi ìpàdé náà. Ó ní òun dúpẹ́, òun gbé fún gómìnà Bala Muhammed ní pé òun náà ó ti ń ṣe ìgbìyànjú láti rí i pé gbogbo nǹkan dúró déédéé ní ìpínlẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ọ̀rọ̀ tí Wálé Ẹ̀dùn sọ. Ẹ fẹ́ kà á, ẹ fẹ́ tẹ̀síwájú, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, kódà ìwé ìròyìn Punch, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n Punch ẹ̀ síta ní àárọ̀ òní gẹ́gẹ́ bí mo ti ṣe rí kà mú wá sí etí ìgbọ́yín. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Àjọ tí ń yánilówó lágbàáyé, ìyẹn IMF, wọ́n mà tútù ṣe bẹ́ẹ̀, wọ́n tún gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ọ̀rọ̀ àmọ̀ràn tí wọ́n fi ránṣẹ́ sí ní pé wò ó, tún èròǹgbà rẹ pa o nípa ti àwọn ìlànà tó fẹ́ fi máa tún àwọn nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní látàrí bí àwọn nǹkan kan ṣe ń lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn apá ibòmíràn ní orílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀, àjọ IMF yìí ni wọ́n ti wá fi léde àwọn àlàkalẹ̀ tuntun tó ṣeéṣe kó mú àtúnṣe tó lọ́rìn bá àwọn ènìyàn ní orílẹ̀-èdè kankan ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n ṣe eléyìí ní àná òde yìí ni wọ́n gbé síta fún àwọn orílẹ̀-èdè tí wọ́n kojú ìṣòro kan àbí ìkejì nípa ti ètò ọrọ̀ ajé. Lára orílẹ̀-èdè náà láti rí Nàìjíríà, Ghana, Ethiopia, Kenya àti àwọn orílẹ̀-èdè mìíràn ni wọ́n ti sọ di mímọ̀ fún wọn pé bíi ti Nàìjíríà ní ìsìn, ẹ rí i pé àwọn nǹkan kan kò fẹ́ ṣe bẹ́ẹ̀, kò fẹ́ já gírí dáadáa nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn òṣìṣẹ́ ibẹ̀, tó jẹ́ pé ó fẹ́ jẹ́ kí àwọn nǹkan kan máa dàbí pé kò Gerege dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n lásìkò yìí, àwọn rọ orílẹ̀‐èdè Nàìjíríà láti gba ọ̀rọ̀ àmọ̀ràn tí àwọn fún wọn wípé kí wọ́n ṣe àwọn nǹkan kan bí ìkànsí ara ẹni tí yóò ṣe kíni, tí yóò mú ìbáṣepọ̀ tó dán mọ́rán wá pẹ̀lú àwọn ará ìlú láti yọ wọ́n kúrò nínú làásìgbò èyí tí wọ́n wà yìí. Àjọ IMF yìí, wọ́n tún tẹ̀síwájú, wọ́n tún sọ ọ́ di mímọ̀ sí iwájú fún àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn wípé ẹ wò ó, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ láti gbọ́ sí, àwa náà ò jókòó àkáwọ́ gbéra. Bí ẹ ṣe lè ṣe àṣeyọrí nípa ti ìṣèjọba yín lọ́lọ́kan òjọ̀kan ni àwa náà ń rò lójoojúmọ́, àti wá rò ó débi tó lápẹrẹ, àfiyọ̀ sí àfimagí sí, ó ti wá dùn báyìí la ṣe wá gbé kalẹ̀ fún ẹ̀yin ènìyàn wípé ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀rọ̀ àmọ̀ràn tá a fẹ́ fún yín yìí, òun ní kẹ́ ẹ ṣe àmúlò rẹ̀. Bẹ́ẹ̀ bá sì ṣe àmúlò rẹ̀, ẹ rí i pé gbogbo ẹ̀ yóò máa dúró déédéé nípa ti àwọn nǹkan tó dàbí ìṣòro fún yín ní orílẹ̀-èdè yín lọ́lọ́kan òjọ̀kan. Ó ní gbogbo ẹ̀ a sì máa ṣe àtìlẹ́yìn fún yín o nípa ti apá ọ̀dọ̀ tiwa, ṣùgbọ́n ọ̀rọ̀ àmọ̀ràn tá a fún yín yìí, ẹ̀yin náà ẹ gbìyànjú kẹ́ lọ ṣe ní apá ọ̀dọ̀ tiyín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá ibẹ̀ yẹn. Ìròyìn ayọ̀ dé o fún gbogbo àwọn ènìyàn tí wọ́n wà ní ìlú Àbújá. Kì wá ń ṣe fún gbogbo àwọn èèyàn nìkan, àwọn òṣìṣẹ́ bẹ̀ tí wọ́n ṣiṣẹ́ ní ìròyìn ayọ̀ dé fún báyìí o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá tó dàbí gómìnà ibẹ̀, ìyẹn Nyesom Wike, òun ló ti bu ọwọ́ lù ó wípé ẹ rí owó òṣìṣẹ́ tó kéré jù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n bu ọwọ́ lù ní ìgbà náà, èmi náà ti bu ọwọ́ lù báyìí o, 70,000, ₦70,000, ẹ bẹ̀rẹ̀ sí ní san fún gbogbo àwọn òṣìṣẹ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn fún àwọn òṣìṣẹ́ ní olúùlú ilẹ̀ wa Àbújá, Anthony Hode. Òun ló fi eléyìí léde fún àwọn oníròyìn lọ́jọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ló ti mẹ́nuba bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe kọ́kọ́ gbé ìgbésẹ̀ náà nínú oṣù karùn-ún ọdún 2024 láti bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù ní orílẹ̀-èdè Nàìjíríà ní gẹ́gẹ́ bí ₦70,000. Eléyìí ni ó mú kí àwọn ìpínlẹ̀ kankan bẹ̀rẹ̀ sí ní ṣe tiwọn lápọ̀tún lápòsì. Eléyìí ló ti wá fi kan ẹni tí ń ṣe olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, pé èmi náà mi ò ní carry last, mi ò kò gbọdọ̀ gbẹ̀yìn nípa ti àwọn nǹkan wọ̀nyí. Ló bá ṣe bẹ́ẹ̀, ló bá bu ọwọ́ lù ó ní pé òun ti yànnàná gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó. Kódà ó tún ní owó àjẹ́lẹ̀ oṣù 3 àtúmọ̀ fún yín, nítorí ẹ̀yin náà ẹ ti ṣe dáadáa gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Ọmọ tó bá sì ń ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn, lòun fi ọ̀rọ̀ náà ṣe. Ó ní àwọn òṣìṣẹ́ yìí, òun tún mú ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn wọn, òun mú lókùnkúndùn ni òun rò débẹ̀ ni òun tún fi bu ọwọ́ lu ìgbésẹ̀ yìí. Nínú ìwé ìròyìn wo mo ti rí láàárọ̀ yìí? Nínú ìwé ìròyìn Punch ní Nyesom Wike ó ti bu ọwọ́ lù ó owó oṣù tó kéré jù fún àwọn òṣìṣẹ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀ tún wá gbọ́ eléyìí o, eléyìí ó tún lágbára púpọ̀ o, kò ṣeé má gbọ́ ní ìròyìn eléyìí tí mo láǹfààní láti wá fẹ́ mú wá fún yín ní àárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àjọ EFCC nǹkan kan lápọ̀dọ̀ tiwọn náà, ẹ wò ó, ẹni tí a ní kó wá mólè, àṣé àwọn gangan nǹkan kan ṣe wọ́n lábẹ́lẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àjọ tí ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti lé àwọn òṣìṣẹ́ àwọn méjì, àwọn ti lé wọn dànù látàrí pé wọ́n fẹ́ gbàbọ̀dì fún àwọn, wọ́n fẹ́ máa lọ́wọ́ sí ìwà àjẹbánu tí àwọn ń gbógun tì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alága fún àjọ EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìlú Àbújá fún ìdàgbàsókè ìlànà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúkóyèdé òun ló sọ di mímọ̀ wípé ṣé ẹ fẹ́ gbọ́, ẹ jẹ́ kí n ṣọ́ọ̀kì yín pé àwọn òṣìṣẹ́ wa méjì ni a ti lé dànù kúrò níbi iṣẹ́ nìkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn látàrí pé wọ́n ń lọ́wọ́.
Lọ́wọ́ sí ìwà ṣekúṣẹyẹ, wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu ní àárín wa. La ṣe ní pé ẹ̀yin gangan ní kàńdá inú ìrẹsì, a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ yọ yín kúrò lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ó sọ di mímọ̀ sí iwájú ní pé àwọn fúnra wọn, gbogbo ayé mọ̀ wọ́n wípé àwọn làwọn máa ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni kó tún wá, kí ni ká tún wá gbọ́ pé àwa gangan là ń wà nídìí ìbàjẹ́ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní ẹ wò ó, òun kò gbé ìgbésẹ̀ yẹn lásán, òun ṣe iṣẹ́ ìwádìí òun dáadáa, tí òun sì rí pé àwọn méjì yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lọ́wọ́ sí ìwà àjẹbánu ní àárín àjọ EFCC. Kódà wọ́n tún ṣe agbódegbà fún àwọn èèyàn tí àwọn bá mú. Eléyìí ló jẹ́ kí òun bínú tán lé àwọn méjèèjì dànù. Ó wá sọ di mímọ̀ pé ìrírí tóun gan ní nígbà tóun jẹ́ akọ̀wé nínú iṣẹ́ ẹ̀ka gbógun ti àwọn tó bá ṣòwò ìlú ní ìṣekúṣe, ọdún 2 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi fíná mọ́ òun látàrí pé àwọn èèyàn kan fẹ́ ṣe kí wọ́n fẹ́ lọ́n kankan mọ́ òun lẹ́sẹ̀, ṣùgbọ́n òun dúpẹ́, òun rèé lọ́jọ́ òní. Ẹ wò ó, àjọ EFCC wọ́n ti lé àwọn méjì dànù láàrin wọn o, torí pé àwọn náà lọ́wọ́ sí ìwà àjẹbánu. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Daily Post èyí tí mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí ọ̀rọ̀ eléyìí ó mà tún ṣe bẹ́ẹ̀, ó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n jẹ́ NURTW. Àwọn gangan ni ọ̀rọ̀ kan báyìí, níbi tí àwọn ẹgbẹ́ kan ti ń sọ di mímọ̀ pé ẹ wò ó, MC Olúọmọ kì í ṣe ọmọ ẹgbẹ́ wa o, ẹ má fi nù wá, àmọ́ jẹ́ alága fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè Nàìjíríà, Ọlálékan Fọlọ́runṣọ́ tí gbogbo èèyàn mọ̀ sí Lékan Sàlámì ló ti pariwo síta o, ló ké gbàjarè wípé ẹ wò ó, ààrẹ tuntun fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Musiliu Akínsọ̀yà tí gbogbo èèyàn mọ̀ sí MC Olúọmọ, kì máa ń ṣe ọmọ ẹgbẹ́ wa rárá. Sàlámì òun ló sọ eléyìí ní di mímọ̀ wípé ẹ wò ó, MC Olúọmọ kò ní ẹ̀tọ́, kò ní ohun àmúyẹ kankan rárá láti di ipò kankan mú ní àárín ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde ní Sàlámì ti ṣe àlàyé wípé ẹ wò ó, MC Olúọmọ ni ó ti jẹ́ ọmọ ẹgbẹ́ NURTW gbẹ̀yìn ní ọdún 2022, lẹ́yìn tí ó ṣe bẹ́ẹ̀ tó fa ìwé ọmọ ẹgbẹ́ rẹ̀ èyí tí ó fàya. MC Olúọmọ ni ó padà wá sọ ní pé ẹ wò ó, òun kúrò nínú ẹgbẹ́ náà látàrí àwọn nǹkan kan èyí tí ó ń ṣẹlẹ̀ nípa tí àwọn adarí. Ẹ wá sọ dímọ̀ síwájú pé ẹ wò ó, ìwé òfin wa ni kò fi àyè gbà pé kí ọmọ ẹgbẹ́ kan kó tún padà kó tún wá máa di pé ó ń díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú, nínú ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ NURTW. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tí wọ́n bá tẹ̀ máa gbà á padà, ó yẹ kí ó jẹ́ ọmọ ẹgbẹ́ fún ó kéré tán ọdún 2 kó tó sọ di mímọ̀ wípé òun lẹ́tọ̀ọ́ láti díje dupò kankan. Ẹ wò ó, Sàlámì ó sọ di mímọ̀ sí iwájú yín pé Bàrúwá gangan òun ni ààrẹ tí òun mọ̀ gẹ́gẹ́ bí ààrẹ àwọn ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ dẹ̀ má gbàgbé pé Bàrúwá yìí ní Fẹ́mi Fálànà ti pa á láṣẹ fún ìjọba àpapọ̀ lórúkọ rẹ̀ wípé kí wọ́n dá padà, torí òun gangan ni ó tọ́ sí ipò náà lẹ́yìn tí ó lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró báyìí, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ ìṣàkóso Alhaji Tajudeen Ìbíkúnlé Bàrúwá ni wọ́n fi sọ di mímọ̀ pé ẹ wò ó, MC Olúọmọ, ẹ tètè pè é sí àkíyèsí o, kó má lọ máa dúnú jù o lórí ọ̀rọ̀ ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú, nínú ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. MC Olúọmọ kì í ṣe ọmọ ẹgbẹ́ wa rárá o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Sàlámì, ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́kọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ẹ fẹ́ káàbí, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post, ẹ máa rí kódà ìwé ìròyìn The Nation, àwọn náà gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí ó ti ṣe jáde ní apá àtúnyẹ. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú. Ẹ rántí.
Àjọ tí ń rí sí ọ̀rọ̀ ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà, FRSC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé bẹ̀rẹ̀ báyìí láti oṣù tí a wà yìí, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní finá mọ́ àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń gbé ìwé ayédèrú ọkọ̀ wọn, tí wọ́n ń gbé káàkiri láti máa fi ṣe kíni, láti máa fi tan àwọn òṣìṣẹ́ wọn. Kódà àwọn ọlọ́kọ̀ tí wọ́n ń lo fake plate number, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, àwọn yóò bẹ̀rẹ̀ sí ní mú wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtìjáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún àjọ FRSC, Olúṣẹ́gun Ògúngbèmídé. Òun ni ó sọ eléyìí lọ́jọ́ Ajé àná, níbi tí ó ti ń sọ di mímọ̀ fún àwọn akẹgbẹ́ rẹ̀ àti àwọn oníròyìn tí wọ́n péjú pésẹ̀ wípé eléyìí wáyé lára ìgbìyànjú àwọn láti rí pé ọ̀rọ̀ ètò ààbò àti dídẹ́kun ìwà ọ̀daràn ó ṣe bẹ́ẹ̀, ó jẹ́ ohun tó máa mú àwọn lókùnkúndùn àti ìwà fi ṣíṣe ayédèrú ọkọ̀ bí wọ́n ṣe máa ń fi hàn fún àwọn ènìyàn láti fi tàn wọ́n. Òun ni àwọn ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé ohun tó wá kan plate number ayédèrú, ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀daràn tí wọ́n máa ń fi ọ̀nà ẹ̀bùrú kó nǹkan tí ò bá òfin mu wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣàlàyé gbogbo àwọn ọ̀nà àti àwọn nǹkan kan èyí tí àwọn máa lò láti rí pé ọwọ́ ba gbogbo àwọn aráabí yìí, torí pé gbogbo nǹkan wọ̀nyí ni àwọn gbọ́dọ̀ gbé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé igi kan ò mà lè dágbó ṣe, àti fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn àjọ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa dọdẹ gbogbo àwọn aráabí yìí láti rí i pé àwọn yọkàndá inú rẹ̀ sí. Wọ́n wá pagi ìkìlọ̀ lákòótán, wọ́n pagi ìkìlọ̀ fún àwọn ará ìlú wípé ẹ̀yin náà, tẹ́ bá ti see something, ẹ say something. Tẹ́ bá ti rí nǹkan tó jẹ́ àjèjì sí yín nípa ti àwọn ayédèrú plate number, fún àǹfààní yín àti àwa náà ni o, ẹ tètè láwọn kẹ́ ẹ sọ̀rọ̀ sí ìta ká lè ṣe ohun tó yẹ kí a ṣe nípa ọ̀dọ́ tiwa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ìwé ìròyìn Vanguard tí mo ti rí láàárọ̀ yìí. Àjọ FRSC wọ́n sọ̀rọ̀ o, wọ́n ní a ti ṣetán o láti máa mú gbogbo àwọn tí ń lo ayédèrú ìwé ọkọ̀ tó fi mọ́ plate number. Inú ìwé ìròyìn Vanguard ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò èyí tí ó wáyé níbo? Ní ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ Àbámẹ́ta tá a lò tán yìí, ètò ìdìbò ìjọba ìbílẹ̀. Ẹ wá gbọ́ o, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọ́n ti lọ ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti lọ gbé Ládi Adébútú wípé ó lọ́wọ́ sí àwọn ìwà kan tí ó ní ṣe pẹ̀lú dídá ètò ìdìbò rú. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti lọ fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ọdún 2023 lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Ládi Adébútú. Wọ́n ní wọ́n rí wípé Ládi Adébútú òun ló jẹ̀bi àwọn ẹ̀sùn kan nípa kíkó àwọn jàǹdùkú, àwọn ọlọ́pàá mọ̀pọ̀ wọlé sí ìpínlẹ̀ Ògùn nígbà tí ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ó fẹ́ wáyé lọ́jọ́ Àbámẹ́ta tí ó kọjá yìí. Eléyìí ni wọ́n fi lọ sí ọ̀dọ̀ Ládi Adébútú nípẹ́ ẹ wò ó, a gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wa lẹ́nu wò, ṣé ó lótìtọ́ àti lódodo ló jẹ̀bi ọ̀rọ̀ yìí àbí kò jẹ̀bi ọ̀rọ̀ náà? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Káyọ̀dé Adébáyọ̀, ló wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, wọ́n kọ̀ dá Ládi Adébútú jókòó lásán fún nǹkan tí kò tí ì nídìí lásìkò yìí. Adébútú ni wọ́n ti wá ń sọ di mímọ̀ pé wọn kò gbà láti gba onídùúró rẹ̀, ṣùgbọ́n àwọn mọ̀ pé gbogbo ìgbìyànjú yìí láti bà á lórúkọ jẹ́ ni. Ó wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP wípé ẹ wò ó, a mọ̀ wípé ọ̀rọ̀ yẹn máa ṣe bákan lára yín, ṣùgbọ́n ẹ lọ ní sùúrù, ẹ lọ farabalẹ̀, jẹ́ kálàáfíà kó jọba lásìkò yìí. Gbogbo ẹ̀ àti fẹ́ ṣe kíni, àti fẹ́ yanjú rẹ̀, ó sì máa lójútùú láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n kúrò níbẹ̀, kí n tẹ̀tọ́ wájú gẹ́gẹ́ bí mo ti ṣe mú wá fún yín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ tí Olúbàdàn Tí ó sọ fún àwọn ẹgbẹ́ ẹlẹ́sìn kan lórílẹ̀‐èdè Nàìjíríà, Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́yìn, òun ló ti darapọ̀ mọ́ àwọn olórí ẹlẹ́sìn mùsùlùmí Umma ti ẹ̀ka gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ tẹ̀síwájú láti máa kéde, láti máa ṣe ìwàásù ìṣọ̀kan láàrin ẹ̀sìn lọ́lọ́kan-ò-jọ̀kan ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ọba yìí Ọlákùlẹ́yìn ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn olórí ẹlẹ́sìn yìí, ọba yìí tún gbà wọ́n lámọ̀ràn wípé ẹ wò, ẹ̀yin gẹ́gẹ́ bí adarí, ẹ wò, ẹ ṣe àbẹ̀wò sí mi, mo sì mọ iyì àbẹ̀wò tí ẹ ṣe sí mi yìí ni mo fi wá sọ di mímọ̀ fún yín pé ẹ̀yin náà ẹ gbìyànjú láti gbọ́ ọ̀rọ̀ tèmi náà ń sọ fún yín yìí. Mo gbà yín lámọ̀ràn wípé ẹ máa ṣe ìwàásù àlàáfíà, ìṣọ̀kan ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ láàrin àwọn ẹlẹ́sìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Olùbàdàn inú rẹ̀ dùn wípé òun gba àlejò àwọn ará bíyì. Ó ní òun mọ̀ pé wọ́n ti ń kópa ribiribi ní ilẹ̀ Yorùbá, òun mọ̀ pé wọ́n ń ṣe ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé àlàáfíà àti fífi ààyè gba ara ẹni ó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wò ó, Olùbàdàn ti ìlú Ìbàdàn, Ọba Ọlákùlẹ́yìn, ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ṣùgbọ́n ohun tí bàbá yìí ń tẹnumọ́ ni wípé ẹ̀yin olórí ẹlẹ́sìn mùsùlùmí, ẹ tẹ̀síwájú àti máa wàásù ìṣọ̀kan ní ilẹ̀ Yorùbá. Ọba Ọlákùlẹ́yìn ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post èyí tó jẹyọ ní àárọ̀ òní. Èmi ò rírú eléyìí rí o. Special assistant on garden egg àti pepper, olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ata àti ìgbá. Ẹ wò ó, jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá ń yànnàná bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tí mo ti fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ètí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó ṣe bẹ́ẹ̀ kó gbọ́ àbọ̀ ní ọ̀rọ̀ ìròyìn eléyìí tí mo ní kí n ṣe bẹ́ẹ̀ kí n tètè mú wá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ tún wá gbọ́ o, eléyìí ó tún ṣe bẹ́ẹ̀, ó tún lágbára púpọ̀ o. Èmi ò rírú eléyìí rí o. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, nǹkan kan ṣẹlẹ̀ lásìkò yìí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé alága ìjọba ìbílẹ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Igbó Ẹ̀tìtì ní ìpínlẹ̀ Enugu, alága ìjọba ìbílẹ̀ ni o, Honourable Dókítà Eric Ogbonna Odo, òun ló ti ṣe bẹ́ẹ̀, ó ti yan ẹnìkan gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ garden egg àti pepper, garden egg ìgbá, pepper Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ fún yín dáadáa kó lè yé yín dáadáa. Alága ìjọba ìbílẹ̀ yìí ló ti yan ẹnì yìí wípé ẹ wò ó, kì wọ́n ṣe ọ̀rọ̀ garden egg àti pepper nìkan ni yóò máa gbọ̀n wọ́n lámọ̀ràn lé lórí o. Kódà lórí ọ̀rọ̀ iṣu, yáàmù, ó sọ ọ́ di mímọ̀. Ó yan àwọn ará bí yìí láti máa rí sí ọ̀rọ̀ àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí olùdámọ̀ràn àgbà rẹ̀, nígbà tí ó dárúkọ Nwodo Evariste Ngona gẹ́gẹ́ bí ẹni tí yóò máa di ipò náà mú. Ó tún wá yan ẹlòmíràn tí orúkọ rẹ̀ ń jẹ́ Frederick Ogbonna gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ iṣu àti ata. Wọn ní ẹ wò ó, ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde àti ìwé appointment letter èyí tí alága náà bu ọwọ́ lù fún àwọn méjèèjì wípé ẹ wò ó, iṣẹ́ ti dé fún yín báyìí o, mi ò ní dáṣẹ́ o, ẹ̀yin méjèèjì ni ẹ ó máa jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún mi lórí ọ̀rọ̀ ata àti garden egg tó fi mọ́ iṣu. Níbi tí ó ti sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ ṣiṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́. Nígbà tí àwọn méjèèjì yóò fi sọ̀rọ̀ tiwọn, wọ́n ní àdúpẹ́ o lọ́wọ́ alága ìjọba ìbílẹ̀, ẹ dẹ̀ wò wá ṣùṣùn, ẹ fi irú ipò yìí ẹ fi dá wa lọ́lá. Senior special assistant to the local government chairman on garden egg, pepper. Eléyìí ó tún lágbára. Ẹ̀yin tẹ́ ẹ bá ti rú ẹ̀ rí, ẹ jẹ́ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa o. Àbí nǹkan tí mò ń rò lẹ́yìn náà tún rò ní? Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti wáyé. Wọ́n ti fún wọn ní ìwé iṣẹ́ o, ní pé ẹ̀yin méjèèjì ni ẹ ó máa jẹ́ kíni, ni ẹ ó máa jẹ́ olùdámọ̀ràn àgbà fún mi lórí ọ̀rọ̀ ata, garden egg, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé nínú ìwé ìròyìn wọn. Mo ti rí nínú ìwé ìròyìn Daily Post, òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ọbásanjọ́. Kí ló dé? Ṣé bàbá yìí nìkan ni? Ẹ wò ó, ọ̀rọ̀ tí ń kún bàbá Ọbásanjọ́, ọ̀rọ̀ tí ń kùn wọ́n jù o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti ṣe wà nílẹ̀ lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lánàá òde yìí ní iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣe ìkọlù ọ̀rọ̀ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ nípa ti ìwà àjẹbánu tó ti dé ìpele tó ga jù lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti wá dá Ọbásanjọ́ lóhùn o, nígbà tó tún pè fún fífi ọwọ́ òsì júwe lé fún alága àjọ elétò ìdìbò, ìyẹn Mahmood Yakubu, lórí bí ó ṣe ṣe ètò ìdìbò ọdún 2023, gẹ́gẹ́ bí èyí tó ṣàpèjúwe wípé kò ṣe dáadáa. Eléyìí ló wá mú kí iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà wá fi ọ̀rọ̀ léde fún ẹni tí ń ṣe ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ wípé ẹ wò ó bàbá, èyí tẹ̀ ń sọ yìí kò tọ́ sí yín lẹ́nu, ó yẹ kẹ́ ẹ lọ sẹ́ńpẹ́ ni, ó yẹ kẹ́ ẹ lọ wà ní apá àbìkan. Báwo lẹ ṣe máa sọ di mímọ̀ àbí máa fi ọwọ́ lálẹ̀ pàṣẹ fún wa lórí ohun tó yẹ kí a ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n sọ di mímọ̀ sí iwájú ní pé ǹjẹ́ túmọ̀ wípé ẹ̀yin lẹ tún sọ ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé bàbá go slow ní Tinubu, kò ṣe àwọn nǹkan tó yẹ kó ṣe lórílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ìwà àjẹbánu lábẹ́ ìṣèjọba rẹ̀ ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń lékenkà, gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ ṣáájú. Ẹ wá wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti fún Ọbásanjọ́ jẹ́ o. Wọ́n ní kí bàbá kó lọ gbẹ́nu dákẹ́ o lórí ọ̀rọ̀ èyí tí wọ́n ń sọ lórí ìwà àjẹbánu àti fífi ọwọ́ òsì júwe lé fún Mahmood Yakubu, ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní kí bàbá ẹ dákẹ́, ẹ gbájúmọ́ ohun tí ó yẹ kẹ́ ẹ gbájúmọ́, kẹsì ṣe kí ni, kẹsì máa wo ìran ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe tiwọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn kò ṣe bẹ́ẹ̀, kò tán síbẹ̀ o. Ẹ tún wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tí àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́, wọ́n máa sọ̀rọ̀, wọ́n tún sọ̀rọ̀ sí ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá, kí ló dé tí àwọn ará bí yìí náà tí wọ́n fi ń yọ ọ̀rọ̀ sí yín lára? Torí kí ni? Ṣé ọ̀rọ̀ tẹ́ sọ náà òun ló di wípé ó fẹ́ máa fariwo lé yín lórí báyìí? Ẹ wá gbọ́ o, àwọn ọ̀dọ́ Kan tí wọ́n jẹ́ Council of Ọ̀dọ́ ni wọ́n náà, àwọn ọ̀dọ́ tó jẹ́ youth, Yorùbá youth, àwọn ọ̀dọ́ Yorùbá ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti kọ́kọ́ àwọn eléyìí kọ́ o, àwòrán yìí kọ́, àwọn tí wọ́n jẹ́ àwọn ọ̀dọ́ gangan. Ọbásanjọ́ náà ni wọ́n sì ń bá wí nínú ọ̀rọ̀ tí ó ń wà nílẹ̀ yìí. Wọ́n ní bàbá Ọbásanjọ́, ẹ má sọrú rẹ̀ mọ́. Ṣe fẹ́ gbọ́ o? Ẹ jẹ́ ká rán yín létí bẹ́ẹ̀ bá gbàgbé wípé ètò ìdìbò tó burú jù tí kò ní ìtumọ̀ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà, abẹ́ ìṣèjọba yín ni ó ti wáyé. Ẹ wá gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ o. Àwọn Yorùbá Youth Socio-Cultural Association ni wọ́n ti fi ọjọ́ Ajé àná fi ọ̀pọ̀ ọ̀rọ̀ ránṣẹ́ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ lórí ọ̀rọ̀ kan tó sọ nípa ti ipò alága ti àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà àti ìṣọwọ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ń darí orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ààrẹ ẹgbẹ́ yìí, Ọlálékan Ahmed, ló ti wá sọ nínú àtẹ̀jáde náà nígbà tí ó rọ ìgbìmọ̀ iléeṣẹ́ ààrẹ àti àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn ní, ẹ wò ó, àdàǹpá àgbà ti dé bàbá yìí, ẹ gbójú kúrò lórí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ. Bàbá yìí ọkàn ń tanná wá ọ̀rọ̀ ni. Ẹ má gbàgbé, ẹ jẹ́ ká rán wọn létí wípé ètò ìdìbò tó burú jù jáì tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, abẹ́ ìṣèjọba ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti wáyé. Bàbá yìí òun náà ló sọ di mọ̀ pé ní àná òde yìí pé ó yẹ kí a máa fi ọjọ́ péréte lo àsìkò ipò alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ní eléyìí ló fà á tí àwọn aráabí yìí tí wọ́n fi ń ṣe kíni, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní fi òkú ọ̀rọ̀ ránṣẹ́ sí Olúṣẹ́gun Ọbásanjọ́. Wọ́n tún wá sọ ọ́ débi wípé àwọn méjì tí wọ́n jẹ́ alága elétò ìdìbò lábẹ́ ìṣèjọba ààrẹ àná Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn méjèèjì yìí wọn kò ṣe dáadáa rárá, kì í ṣe ohun tó nítumọ̀ ni wọ́n ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n tún wá sọ di mímọ̀ wípé tẹ́ bá rí ètò ìdìbò tó wáyé ní ọdún 2007 níbi tí Olúṣẹ́gun Ọbásanjọ́ ti nawọ́ ẹni tí ń ṣe ààrẹ olóògbé àná, ìyẹn Yar'Adua, ẹni tó nawọ́ rẹ̀ sókè wípé ẹ wò ó, òun gangan ló gbọ́dọ̀ dé ipò aláṣẹ, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Wọ́n ní àtìgbà náà ni Ọbásanjọ́ ti ń ṣiṣẹ́, ló ti ń ṣiṣẹ́ fún ọ̀rọ̀ yìí. Ó dẹ̀ ṣe é débi wípé wọ́n dabarú àwọn nǹkan lásìkò yẹn létò ìdìbò, nípa ti ètò ìdìbò, wọ́n dẹ̀ gbé Yar'Adua wọlé. Àdúpẹ́ lọ́wọ́ Yar'Adua tó padà sọ òtítọ́ wípé ẹ wò ó, mo mọ̀ wípé ọ̀nà ẹ̀bùrú ni wọ́n fi gbé mi dé ipò aláṣẹ, ṣùgbọ́n mo ti ń ṣe dáadáa. Eléyìí ni ọ̀rọ̀ tí Yar'Adua sọ nígbà ayé rẹ̀. Ẹ wo àwọn ọ̀dọ́ wọ̀nyí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní kí àwọn èèyàn kúrò ńbẹ̀, kí wọ́n gbé ẹnu kúrò lórí ọ̀rọ̀ Ọbásanjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn èèyàn. Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa fi èyí ń ṣe lọ ní àárọ̀ òní. Ẹ̀yin ọmọdé, ẹ má sunkún mọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ má rí aṣọ ṣe ọdún Kérésìmesì o ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó lágbára púpọ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìwé ìròyìn Vanguard èyí tí ó wáyé ní àárọ̀ òní, wípé ìròyìn kan ló fi ojú léde ní àárọ̀ yìí wípé bí a ti ṣe ń ṣe ìpalẹ̀mọ́ ọdún Kérésìmesì ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn òbí alágbàtọ́ ni wọ́n ti ń kọminú pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ṣeéṣe kó má fi àyè sílẹ̀ fún wa o láti ra aṣọ tuntun bíi rẹ́díméèdì fún àwọn ọmọ wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí nígbà tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí ní pé ọdún súnmọ́ wa, ọdún Kérésìmesì òun súnmọ́ wa, àwa náà ń súnmọ́ ọdún, ṣùgbọ́n nǹkan tó fẹ́ bọmọ jẹ́ òun náà ní ti ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé yìí. Wọ́n ní ní ìsinyìí aṣọ ọdún Kérésìmesì rẹ́dímẹ̀dì ó ti wọ 70, ó ti wọ 30. Àìfàìmọ̀ kó má jẹ́ òkìrìkà ni a máa lọ ṣe bend select la máa lọ ṣà láti fi ṣọdún fún àwọn ọmọ wa lásìkò yìí. Ẹ bá wa bẹ ìṣèjọba òde òní wípé kí wọ́n bá wa ṣe kíni, kí wọ́n bá wa mú àwọn nǹkan wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tárábìnrin kan yóò sọ̀rọ̀, ó ní ẹ wò, ọmọ Ọkùnrin, obìnrin mẹ́ta, ọkùnrin kan ni òun bí. Ṣé kí òun wá lọ kó 25,000, 30,000, 70,000 lọ ra aṣọ ready-made ni? Ó ní òun ò sọ wípé òun ò ní ṣọdún fún wọn, ṣùgbọ́n ohun tí wọ́n bá rí ni kí wọ́n wọ̀. Ẹni arábìnrin yẹn fi ìyẹn sọ. Ẹ wo ìròyìn yẹn, ó lágbára púpọ̀. Ọdún ayọ̀ ní gbogbo wa ó ṣe. Ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ẹ lò ó bẹ́ẹ̀ bí wọ́n bá ṣe gbé wá fún yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Sodom and Gomorrah ó ti fẹ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn yẹn ni màá fi máa káàdì ẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní. Ìwà Sódómù àti Gòmórà ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kẹrin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti kéde rẹ̀ ń gbé ẹ̀wò ìgbìyànjú tí ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ṣe iṣẹ́ ìwádìí délẹ̀délẹ̀ dáadáa wípé ọmọ ọkùnrin kan ẹni ọdún 10 ni ẹni tí ń ṣe olùkọ́ rẹ̀, tíṣà ẹni ọdún 22 ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ni ó ti ń bá ṣe ohun tí kò tọ̀nà ní inú ilé ẹ̀kọ́ náà tí wọ́n pè ní Blessed Peace School ní abúlé Odù ní ìlú Ẹgbẹ́dá, ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹ̀ka ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Káyọ̀dé Sùtàn, òun ló sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná wípé ẹ wò ó, àti ń ṣe bẹ́ẹ̀, àti ń ṣe iṣẹ́ ìwádìí, àti gbọ́ bí olùkọ́ yìí ṣe ń ṣe ìwà tí kò tọ̀nà yìí, bó ṣe ń fi ń lọ ọmọ ọdún 10 yìí kó tó di wípé ọwọ́ pálábà rẹ̀ ṣẹ́gi. Ẹ wò ó, á ní kó máa ṣe bí obìnrin, á sì máa ṣe àwọn nǹkan tí ò tọ̀nà pẹ̀lú rẹ̀. Wọ́n ní eléyìí ni wọ́n fi pè é ní ìwà Sódómù àti Gòmórà tí yóò dà wípé ó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́, tí àṣírí bá dẹ̀ padà tú, á ó dàbí pé nǹkan yẹn máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà dandan ni o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ tí òní lórí ọ̀rọ̀ àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí mo ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ fẹ́ bá wa dá sí ìròyìn tí a láǹfààní láti kà lásìkò yìí, a máa ṣe bẹ́ẹ̀, a máa mú wá sí etí ìgbọ̀nyín níbi ìròyìn àpapọ̀ ní ìkànnì tí a wà yìí. Ìròyìn wọn lẹ́yìn wá fẹ́ bá wa dá sí gangan lórí ètò Ojúmọ́ Aláyọ̀? Ẹ̀rọ fi ẹ fi sí abẹ́ comment section wa, ẹ fi ṣe àtẹ̀ránṣẹ́ kí àwa náà lè rí kà lápò ọ̀dọ̀ tiwa. A fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, kì í jẹ́ kí a pe àgbà níwèrè. Ẹ̀yin náà ẹ gbìyànjú láti fi ránṣẹ́ sí abẹ́ comment. Ẹ jẹ́ ká wò ó bó ṣe rí lójú ìwòye tiyín. Ojú ní mi ò mi kì í ṣe àìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tiyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.